Bàbá Sùwé, Bàbá Sùwé, ó disappointment mi gan. Ibi mo sì fi ọ́ sí, ibẹ̀ kọ́ ni mo bá ọ. Ah, bí a bá pè yàn lábì fúnra ìwà yípa fún ọ̀hún dání. Ìwọ nìkan ni nínú ẹbí ni.
Kí ló ṣe bọ̀dà tí ń gbó bí àjà?
Fúnkẹ́!
Ẹ rojú wọn kóíkóí.
Fúnkẹ́!
Sẹ́ráyé. Ṣé ẹ mọ̀ pé gbọ̀n mi lẹni tó jókòó yìí, wọn ò sì lẹ́nà yìí lára débi pé ẹ mọ̀ pọ́n wọn, ẹ mọ̀ pọ́n wọn. Sẹ́ni tí bá ń bẹ́ nọ̀rọ̀, mo fẹ́ kẹ́ ẹ sọ ká sì mọ̀ ẹ bẹ́ẹ̀ ń lọ lọ́rọ̀ tẹ́ ń lọ lọ́rùn wọn, èsẹ́ ní àpọ́nlé tóyùn, kí ni wọ́n ṣe?
Ẹ jèrè, Ọlọ́run ní balẹ̀ mọ̀lẹ́bí wa jẹ́.
Sọ́rí o.
Ẹ rí i pé n ta àṣírò ní pé a fẹ́ tún fámìlì ìṣe àwòṣe wa, a fẹ́ tún kọ́ níbi tó ti ya balẹ̀ o.
Sọ́rí o.
A sì ń ro ti akúmọ̀mọ́jú dèbí ẹja òkú èkó yìí, à ń ro ti ẹ mọ̀ pé káwọ́ díẹ̀ fún bí kán ní ọmọ ta ni o, bálùbọ́sà ni o, a ní ká mú ẹni kọ́ wá ẹni tí ọ̀rà lẹ̀, òun náà ló sì mú un tẹ̀ wá pé ká ta nù lẹ̀ wa. Àjọ̀dúnà àtijọ́dúrà tí ló ń mowó bọ̀, mo wá kọjá lọ ń bẹ̀ ní àná alánà, mo ti rí tó ti mọ búlọ̀kù tó mẹ́rin.
Apostle, we hear of this.
Níbi ilẹ̀ Ọlọ́run ò tí ẹ jẹ́ mi ò lò lágídí. Arákùnrin, ebi wọ́n ni ọba ní dúnà dúlẹ̀ ilẹ̀, kí ló dé ta ló fún lówó ni? À ń gbóhùn yìí sọ mí ké, ó ní òun ti sanwó fún bàbá àṣùwé, owó kíni olówó ilẹ̀ èèlò, ó ní gbogbo ẹ̀. À mo ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ ni mo ké sí yín, òun náà rí ẹ bí o ó gbowó lẹ̀ àbó gbowó lẹ̀.